Welcome to Yoruba Kingdom TV, built by passion.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Ohun kankan wà tí mò ń rò. Eléyìí ò ní ṣe pọ̀ pẹ̀lú ẹlẹ́yàmẹ̀yà. Ṣùgbọ́n tí o bá wà nílẹ̀ Yorùbá tàbí tó wà Nàìjíríà lápapọ̀, ìwọlé àti ìjáde rẹ àtàwọn tẹ́ ẹ bá ní sílé gan, ẹ lè fi fọ́nrán ránṣẹ́ sí wọn. Wọn wá ní fi tiwa ṣàríkọ́gbọ́n ibi o. Èyí tí mo fẹ́ sọ fún wa lónìí, àríkọ́gbọ́n nínú ayé àwọn kan ni. Kéèyàn máa bọ̀ láti ibi iṣẹ́ látàárọ̀ tó wá jíjẹ mímu lọ. Nígbà tó ń lọ kò pàdé nǹkan tó máa pa lọ́nà. Nígbà tó ń bọ̀ kò pàdé nǹkan tó máa jẹ. Ló wá fẹ́ délé gẹ́lẹ́ tó wá pàdé nǹkan tó máa fi ṣe panu. A ní ṣe kò ń wọ ẹbí o. Ṣùgbọ́n àdúrà yẹn bẹ́ẹ̀ ṣe ṣàmì yẹn kò tó. Kí lẹ lè ṣe tẹ́ fi máa dáàbò bora yín? Tó bá jẹ́ mi ni, màá dín ọ̀rẹ́ mi kù. Kéèyàn máa fi fọ́tò sórí Facebook, Instagram, TikTok, tẹ́ẹ̀dẹ̀ ní gá tẹ́ẹ̀dẹ̀ ní go. Kéèyàn lọ yá aṣọ àbí kó lọ gbàwìn aṣọ, kó máa múra, kó máa ṣe gẹ́gẹ́gẹ́. Ntẹ́ ẹ̀ tó kéèyàn máa pò ń tò ní pàtàkì jùlọ ládùúgbò, kó máa sọ bóyá òun kọ́lé kan lọ́wọ́, bóyá ó ṣẹ̀ṣẹ̀ ralẹ̀ kan, kó wá máa fi ṣàfàlà lójú àwọn ènìyàn. Àwọn atiláwí wọn ò sinmi o. Wọ́n ti tún gbé gbọ̀nà àrà míì. Wọ́n ti gbé gbọ̀nà àrà míì o. Àwọn tí ò tiẹ̀ jẹ́ ọmọ elédè Yorùbá, wọ́n ó sọ Yorùbá bí ìgbà téèyàn ń jẹ oyin lẹ́nu. Mo bẹ̀ wá o. Ẹ̀rígbèmí lórúkọ mi, bàbá àròpọ̀ rí. Èmi á máa wípé àyọkú òbí lágbára lọ́wọ́ Olódùmarè, ibi ò ní bẹ́ẹ̀ nǹkan wa. Ìwọ tó bá dẹ̀ fi fọ́nrán ránṣẹ́, ibi ò ní bá ọ tọmọtọmọ. Ṣùgbọ́n mo bẹ̀ ọ́, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀ o. Bíṣu ẹyin bá ti ta, a máa ń fọwọ́ bò jẹ ni. O lóògùn àrìnà, o àmì o lóògùn àrìndọ̀, olùfẹ́ gbá yán mi. Ẹ̀yin ẹ gbọ́ ọmọ Ìgbò yìí bó ṣe ń sọ̀rọ̀.
Ní express Ìjẹ̀bú Òde, báwo lẹ ṣiṣẹ́ yẹn?
Àdódó òun náà ní lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì ẹ̀ bí òun náà ṣe ń bọ̀.
Lẹ́gbẹ̀ẹ́ ilé bí aago mélòó?
Bí aago 9.
Bí aago 9 alẹ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ dúró dé ńbẹ̀, ìgbà tó wá dé, ó dé bá yín bẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe ṣe?
Àwa tẹ̀lé òun náà, àtẹ̀lé òun náà.
Ẹ tẹ̀lé wọlé?
Àtẹ̀lé òun náà wọlé ni.
Ok.
So báyìí tẹ̀lé wọlé, wọ́n ṣáà search ilé ẹ̀, wọ́n rí owó, kọ́tọ́ wọ́n ṣáà gba fóònù ẹ̀ pẹ̀lú system black kan. So báyìí gbé máyẹn náà nìyẹn, wọnú olùgbò. So 1 million ló wà nínú àkáǹtì ẹ̀. So a gba ìbú gba password ẹ̀ pé ó máa ṣe transfer ní, pé ó máa ṣe transfer láàárọ̀ ọ̀la.
Sọ̀rọ̀ sókè.
Pé ó máa ṣe transfer ní láàárọ̀ ọ̀la.
Èló ló wà ní àkáǹtì ẹ̀?
1 million ló wà níbẹ̀.
So owó yẹn inú POS náà lè transfer ẹ̀ sí, POS lè fi gbà.
Kò láàárọ̀ wọn tó máa di àárọ̀, kò wọ́n ti change password ẹ̀, kò ṣe, ó ní pé wọ́n ti change, ó sọ pé wọ́n ti change ẹ̀ pé owó ṣe gbà mọ́. So àgbà owó kankan lọ́wọ́.
Báwo lẹ ṣe máa yẹn, báwo lẹ ṣe dè bólẹ̀ àwọn bólẹ̀ ti dè, báwo lẹ ṣe ṣe?
A dè ọwọ́ ẹ̀ sẹ́yìn ni, so a lè.
Àtẹsẹ̀?
No, ọwọ́ nìkan.
Ọwọ́ nìkan lẹ dè?
Bẹ́ẹ̀ni.
Bólẹ̀ wá gbé lọ?
Agbègbè anúgbó tó wà lẹ́yìn ọ̀dọ̀ wọn náà ni. So Wọ́n jù sínú kànga.
Kí lẹ wá ṣe fún? Nínú kànga lẹ jù sí? Ṣomi wà ní
Ṣé lóòyè náà lẹ jù sí kànga?
Kí lẹ wí?
Lẹ́yìn ààyè lẹ jù sí kànga?
Láàyè àbí?
Bẹ́ẹ̀ni.
Ok.
Kànga yẹn lómi nú?
Omi dàbí omi díẹ̀ wà ńbẹ̀.
Omi yẹn ò pọ̀.
Díẹ̀ náà ló wà, omi díẹ̀.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ṣá, ẹ ò rówó gbà àbí ẹ gbowó lọ́wọ́ àwọn fámìlì ẹ? Ẹ ò rówó gbà. Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹfà ńkọ́?
Kò sí, omi bá wọn ṣe ọ̀rọ̀, iṣẹ́ tá a ṣe gbẹ̀yìn ni iṣẹ́ ìyá yẹn tá a lè ṣe mọ́. Iṣẹ́ tá a ṣe gbẹ̀yìn ni iṣẹ́ ìyá yẹn, a lè ṣe ọkọ̀ mọ́.
Báwo lẹ ṣe ń mọ àwọn tẹ́ ń jí gbé wọn yẹn, àwọn tẹ́ ń lọ dènà dè yẹn, báwo lẹ ṣe ń mọ̀ wọ́n, ta ló ń mọ̀ wọ́n, báwo lẹ ṣe ń?
Àwọn Ifeanyi àti Chukwuma, because àwọn ló gbé yín báyìí, àwọn ló mọ gbogbo, ọkọ̀ máa pè mí ní, èmi kọ́ máa wá láti Anambra wá Bẹ́ẹ̀ni.
Láti Anambra.
So báwo náà ṣe ń pè ẹ́, kí wọ́n máa sọ fún ẹ ní Anambra, iṣẹ́ ti yá?
Ọkọ̀ máa ní kí n wá sí Ìjẹ̀bú-Òde, pé kí n máa bọ̀ ní Ìjẹ̀bú-Òde. So mo máa Mo máa dẹ̀ wọ mọ́tò, bẹ́ẹ̀ni.
Pé iṣẹ́ ti wà o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan fi lè máa pè yín láti Anambra, a túmọ̀ sí pé ipa tẹ̀ ń kó ṣe pàtàkì. Ipa wo lẹ̀ ń kó láàrin àwọn yòókù?
Mi ò gbọ́ Yorùbá yẹn dáadáa.
Ipa wo lẹ ń ṣe, kí ni iṣẹ́ tiẹ̀, nọ́mbà kí ló jẹ́ nù kọ̀ yẹn?
Iṣẹ́ tiẹ̀ Torí a gbọ́ pé ìwọ ló máa ń sò gba gbogbo owó yẹn, ìwọ ló máa ń gba àwọn kinní yẹn, ìwọ ló dẹ̀ máa ń disseminate, ìwọ ló máa ń send owó sáwọn tó kù.
Mi lọ school, mi mọ̀ pa ẹ̀, mi mọ̀ pa gbogbo kíní ẹ̀. Ifeanyi àti àbúrò ẹ̀ Ìbú, àwọn ló máa ń ṣe transaction ọ̀rọ̀ owó.
Àwọn máa ń ṣe.
Kí wàá ní iṣẹ́ tẹ̀yin máa ń ṣe láàrin wọn?
Èmi kọ́ máa tẹ̀lé wọn, èmi máa ń mú gbọ́dọ̀, èmi máa ń tẹ̀lé wọn.
Now, Ifeanyi, gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, Ìgbà tẹ́ ti mọ̀ wípé ẹ máa gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tẹ́ ń jí gbé, tẹ́ ń gbé yìí, pa wọ́n fún?
Kí nìdí tẹ́ fi ń pa wọ́n? Kí nìdí tẹ́ fi ń pa wọ́n?
Ọ̀gá mi, kò, èmi ò ní intention láti pa anybody. Mi ní intention láti pa anybody. Ifeanyi ló máa ń dá àti Ìbò ló máa ń dá wàhálà yẹn lẹ̀.
Ifeanyi àti Ìbò.
Bẹ́ẹ̀ni, mi mọ̀.
Lọ́ máa ń sọ pé kẹ́ ẹ pa wọ́n.
Bẹ́ẹ̀ni, mi mọ̀.
Torí a gbọ́ àwọn kẹgbẹ́ ẹ sọ wípé torí pé ẹ ò ríbi tẹ́ ẹ lè keep wọn sí, pé kó má bàa di pé ọ̀rọ̀ pẹ́ńlẹ̀, àṣírí tú wọn, àbí àwọn mọ̀lẹ́bí wọn trace wọn wá ní oko yẹn lẹ́tí máa ń gbẹ̀mí wọn. So lẹ́yìn ọ̀rẹ́yìn lẹ́sẹ̀ abẹ́ sí ní gba owó. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, èmi gan máa ń bá wọn jà ni because kò ẹni tí wọn kò kọ́ sí mo tó bá yẹ pé wọ́n ṣe fún mi náà ni, inú mi náà ní dùn. Kọ́ wọ́n pa àbúrò mi àbí wọ́n pa ọmọ mi, inú mi náà ní dùn. Iná mi intentional àti ṣe.
So ká nígbàgbọ́ sí wípé tó bá jẹ́ pé ṣe ẹni bí tẹ́ ń kó wọn sí ni, tẹ́ lè máa keep wọn sí ni, ó ṣeé ṣe kẹ́ má pa wọ́n, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ Now, kí ni faith ẹ̀ sìn?
Bẹ́ẹ̀ ni.
Kí ni prayer? Kí ló fẹ́ àtọ̀dọ̀ ìjọba?
Ló wù ẹ́ kí ìjọba ṣe fún ẹ?
Rárá, báwo ló ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ohun tó ṣẹlẹ̀ yìí, báwo ló ṣe rí lára ẹ̀?
Báyìí, inú mi dùn tó yẹ pé mo lè para mi gan fúnra mi gan mo yẹ wáyé.
Sọ̀rọ̀ sókè o, ká gbóhùn ẹ̀ o.
Tó yẹ pé mo lè para mi fúnra mi gan mo yẹ wáyé, màá ti kú kó tó di pé ó di ẹni.
Tó bá jẹ́ olè.
Tó yẹ pé mo lè kú kí n para mi fúnra mi, mi lè di ẹni.
Kí nìdí tó fi ronú pé kó para ẹ̀?
Because bọ́ bá yẹn ṣẹ́ ń gbà yẹn náà, inú mi náà dùn, inú mi náà kì í dùn, mi kì í get ara mi. So.
But Ifeanyi, ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé òun ṣe iṣẹ́ yìí? Ẹ́?
Rárá.
Ìyàwó ẹ̀ ò mọ̀, ṣùgbọ́n ìyá ẹ̀ ti wá mọ̀ sí kí ìyàwó ẹ̀ wá ń gbé báyìí?
Wọn tọ́jú ìgbà tó ti arrest mi, wọn jẹ́ kí n bá ẹbí mi kankan sọ̀rọ̀.
Wọn ò wá ẹ wá ni?
Wọn jẹ́ kí n bá wọn mọ ibi tí mo wà. DSS náà mọ̀ pé wọ́n gbé mi lọ, so wọn ò dẹ̀ àwọn DSS.
Wọn ò wá ẹ wá síbẹ̀?
Àwọn DSS kan wọ́n wá mi wá. Àwọn DSS kan wọn kì í gbà kí anybody wá wo.
Wọ́n wá ẹ wá?
Bẹ́ẹ̀ ni, bọ̀ wọn gbà
Ṣé wá tó ń wá ẹ wá yẹn, ṣé wọ́n ń bẹ bẹ̀bẹ̀ pé kí ìjọba kọ́ dàbò kan fi ẹ́ sílẹ̀ ni, àbí àwọn náà ń gbé ìjọba fún ẹ, àbí?
Ẹ mọ̀ kí wọ́n fún mi lóúnjẹ kankan, ẹ mọ̀ kí mi ò wọlé, so wọn kì í DSS kì í gbà wọn kì í gbà yàn láàyè pé wá.
Gbàgbé DSS. Nǹkan tá à ń sọ fún ẹ ni pé wíwá táwọn mọ̀lẹ́bí ẹ̀ ń wá, ṣé wọ́n ní
Èmi ò mọ̀, mi mọ̀ nǹkan tí mi nǹkan tí mi rí wọn.
Ọmọ tó ń wá fún.
Ìdájọ́ wo ló fẹ́ kíjọba ṣe fún ẹ?
Kí ló fẹ́ bá látọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà àtọ̀dọ̀ ìjọba?
Nǹkan tí mo fẹ́ ni pé mo mọ̀ pé tó bá ti tẹ́yìn bá ti dáríjì mi, Ọlọ́run máa dáríjì mi náà. So ìdáríjì lèmi fẹ́.
Kíjọba forí jì ẹ́.
Bẹ́ẹ̀ni, because kò wèmí náà tí máa ṣe àwọn Ifeanyi ló lead mi sí gbogbo ilé, because èmi nìkan ni ìyá mi.
Kí gbogbo ọmọ Nàìjíríà forí jì ẹ́ àtìjọba kan forí jì ẹ́, àbí?
Bẹ́ẹ̀ni, èmi nìkan ìyá mi bí.
Tọ́ba ìwọ nìkan ni ìyá ẹ̀ bí?
Bẹ́ẹ̀ni, aṣọ ọkùnrin mi.
Ká nígbà pé iṣẹ́ ìṣù ni, àbí? Tó bá fi ẹ́ lẹ̀ sìn, kí ni iṣẹ́ wo ló fẹ́ máa ṣe bá, àbí?
Mo níṣẹ́ tí mo ń ṣe, mo kọ́ṣẹ́ wọ mi.
Wàá padà síbi iṣẹ́.
Kí nìdí tó fi jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn? Ẹgbẹ́ òkùnkùn wo ni?
Mi ìṣe mẹ́gbẹ́ òkùnkùn.
Ó ṣẹgbẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀ni.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Ifeanyi Matthias.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ebonyi State.
Ẹ̀bọ̀nyì. Kí ló kọ àdúgbò yín ní Ẹ̀bọ̀nyì?
Ẹ̀fíọ̀mù.
Ẹ̀fíọ̀mù.
Bó bá ṣe rí lójú tí kẹ́ fi sínú comment section. Ojú kìí ti náà alẹ́, ojú ò ní tì mí, ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ṣe fi ṣọwọ́ sáwọn èèyàn. Ire o, ó dàbọ̀.